Ká lè gbádùn Yorùbá o. Ilé tí ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tí ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Kò sóhun tó dàbí òmìnira, ó mà sún mi. Pẹ̀rọ Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá Nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o. Ẹ jẹ́ àsowọ́pọ̀, ìfẹ́ dojú ọ̀tá lọ. Bọ́ká bá ń lọ tàbí sẹ̀bẹ̀ ń dáná, ta ló máa dúró? Ẹ jẹ́ ká múra wa lọ́mọ
Àsìkò tó yẹ ká múra wa lọ́mọ ìyá leléyìí, ìgbà tó yẹ ká sowọ́pọ̀ ká gbà wípé ìfẹ́ dùn ju ọ̀tá lọ náà leléyìí. Ẹ kú ojúmọ́.
Ọmọ ìyá ìyá dùn jóyìn. Ẹ jẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko.
Ó ti ń tó bí ọjọ́ 2 mẹ́ta tí mo ti ń sọ nípa orin kan, Yorùbá Nation, látọwọ́ Wàsíù Ọmọńlá, Wàsíù Àlàbí Ọmọńlá. Ẹ̀yin náà lọ mú tí ní o. Yorùbá Nation ló pàkọ́lé ẹ̀. Ó sọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho, ó sọ̀rọ̀ púpọ̀ nípa Yorùbá Nation. Tẹ́ ẹ bá gbọ́, ẹ̀yin gangan máa like orin yẹn.
Igi tó rúwé, Ọlọ́run ló rúwé o. Èyí tí ò rúwé, bó pẹ́ bóyá o, ó lè rúwé. Tálágùn kí sókè tó lè rẹ́yìn ayé? Ọlọ́run nìkan lè mímọ́ tó lè rẹ́yìn ayé.
Ó buragbada búyọ buragbada gbàjáde kùlala kuriri mi gbóró títí. Ọmọ ẹ̀yà lẹ́yà jọ torí tìlú àtàkàlù èdè tó kẹnu. Wàsíù Àlàbí tí gbogbo èèyàn máa ṣàkọ́ bí òṣùpá. Ọmọ ńlá worldwide lẹ́ ń gbọ́ yìí o. Record tuntun ajá balẹ̀ yẹn lélẹ́yìí. Yorùbá Nation lakọ́lé ẹ̀. Ọ̀rọ̀ tó kórógùn tó kàn gbàkọ́. Yorùbá Nation. Àkọ́bí òṣùpá ọmọ ńlá worldwide lakọ́kọ́ olórí fújì tó kọ́ lórí fún wa gbà. Ó yẹ gbé sókè.
Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú, ká parapọ̀ dá dúró, Yorùbá Nation must stand.
Ẹ ò tí gbọ́n kankan ẹ̀ tún gbà.
Bónígbà bá ṣe pé gbáyì, a bá pè ó dájú. Abọ́ àmútòkùn bọ̀ tí ò lọ́mọ rí nínú. Kò yàtọ̀ sí kó yàgbẹ́ bá mú dé láláwọ̀ dúdú. Láṣẹ ní àparapọ̀ kí Yorùbá dá dúró. Tábà finú konú, tàṣọ̀kan ó dájú. Àjòjì máa mórí lẹ́kọ̀ọ́, Yorùbá Nation must stand.
Ìkàntúlẹ̀lẹ̀ yìí ó yá.
Ẹlẹ́dàá Oòduà ló bá wa mú Sunday wá. Pẹ̀lú ààrẹ Gani Adams ni Ọ̀rànmíyàn dunnú ìyẹn lájúlé ọ̀run. Ọ̀rúnmìlà ló la Yorùbá lójú. Àwọn alálẹ̀ Yorùbá tí wọ́n ti kú tán ti lọ. Tẹ́lẹ̀ dáhùn òkú látànà títí dèní. Lákọ́sára àwọn akọni nílẹ̀ yìí. Fún rọrùn ọmọ Yorùbá. Ká lè bọ́ kúrò lóko àwọn ẹrú. Àwa ara wa la máa gbára sílẹ̀ o. Lọ́ra sọ sílẹ̀ MKO Abíọ́lá.
Àkọ́bí òṣùpá ọmọ ńlá worldwide elédè àpèdè ara. Agbọ́túngbọ́ ni record tuntun yìí ó kọjá àfẹnuròyìn o. Wìtìwìtì ló ń ta lórí igbá. Marketed by MPC Records dot Audio Works. Ẹbí Òkú Holdings Company. Láti Washington DC l'Amẹ́ríkà. Olùléṣẹ́ wọn Nàìjíríà ní number 25 Ladipo Kasumu Street, by First Bank bus stop, off Allen Avenue, Ìkẹjà, Lagos. Distributed by Robinson Music and Films. Shop 84 Mọ́yọ̀sọ́rẹ́ CD Market. Ládojúkọ Àmì Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Telephone 08066765029. Ó tún wà lọ́dọ̀ Golden Point Music Lálàbà àti Mike Music Lágẹ̀dẹ̀gúdù lẹ́nu Oṣòdì. Tó ìmọ̀lú Fúnmiláyọ̀ Records nílọrin ìpínlẹ̀ Kwara. Audio CD record tuntun àkọ́bí òṣùpá. Wàsíù Àlàbí ọmọ ńlá. Yorùbá Nation lakọ́lé ẹ̀. Ó ti jáde, ẹ̀ tètè lọ́ra ti yàn.
Wọ́n ní nípa mo fẹ́ fi fújì jọ. Sọ́tún nídìí ká máa béèrè question yẹn. Ohun mi náà ò tẹ́ bá fẹ́ mọ mẹ́ńtọ̀ mi. Tẹ́ bá náà jọ fẹ́ tún máa wo face mi. Tẹ́ bá náà jọ fẹ́ wo bí mo ṣe ń rìn. Ṣẹ́ wá ràkà mi àfi bí ta láyìn la. Ṣẹ́ni pẹ́rìn mi ó tún jọ ti dádì mi.
Ṣe pé mo mọ dáàdì tó bí mi, mi bá lóṣù pàjáwọ́ pálù mọ́ bí mi.
Well, mo kí kó ojúmọ́ níbikíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa wò mí jákèjádò àgbáńlá yìí, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ odù tó dá wà, gbogbo ọmọ kóòtù òjìbí, àjíǹde ara òjẹ́bí, àjíǹde ara ọmọ jẹ́ fún gbogbo wa. Àánú Ọlọ́run alààyè kó wá wa rí. A kú ìsinmi òpin ọ̀sẹ̀ ọ̀nà nílọ́jọ́ Sátidé, lágbára Ọlọ́run. Ọjọ́ àbámẹ́ta ni àbá wa yóò jọ, àbá wa yóò di òtítọ́, torí pé àbá ní di òtítọ́, ojo ni kì í jẹ́ ká da. Ọwọ́ ní síwájú ojú àlọ́ ní síwájú ìjà orin ní síwájú ọ̀tẹ̀, ọ̀tẹ̀ ní sánmilé fógun, ogun ní fọ ogun àṣẹ ìdúró, àtògùn àtogun ní sọlé dahoro, àkópapọ̀ méjèèjì ní sọjà àdàtàn, ogun òní kóran Yorùbá lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ tó gbé mi wá kò sí lẹ́rọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa. Ṣe mọ̀ wípé àrùn tó ń sogójì ní sọ̀ọ́dúnrún ní tó dé bábọ̀yà dé gbogbo ọlọ́yà ló kó ní papámọ́ra, àti pàápàá ẹni mi ọ̀sẹ́ ni èèyàn mi ò ṣèyàn, àní fi wá láàrò lásán. Ta ni ò wá sẹ́ni nínú àwọn èèyàn wa? Ta ni ò ṣèyàn nínú wọn? Sábàbí ló mú wọn wà ní ipò tí wọ́n wà lónìí lélẹ̀ tó lè ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni nínú wa lọ́la. Ìdí nìyí tá a fi ní ká dìde ká gbárùkù tira wa. Kí ni latest nípa ọ̀rọ̀ àwọn èèyàn wa tó wà nílùú Àbújá, Lady K Omíyalé Táíwò àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Kí ló dé tí ilé ẹjọ́ fi fààyè bẹ́ẹ̀lì sílẹ̀ tí àwọn èèyàn wá sì tún wà ní àkólò àwọn DSS? Ṣé mọ̀ pé mo sọ lánàá, tí ẹ bá gbàgbé, mo ní ìbá ti dùn mọ́ wa ká ní correctional center ni wọ́n wà nílùú Àbújá tí kìí ṣe ọ̀dọ̀ àwọn àjọ DSS. Ìdí ni wípé ká ní correctional center ni wọ́n wà ní correctional center, àwọn ẹbí, ará, ọ̀rẹ́ wọn láǹfààní láti rí wọn. Ìyàwó lè gbóúnjẹ lọ fún wọn, ọmọ lè gbóúnjẹ lọ fún wọn níbẹ̀. Wọ́n láǹfààní láti béèrè aṣọ, láti pààrọ̀ aṣọ tó wà lọ́rùn wọn. Wọ́n láǹfààní sí many things. Ká ní correctional center ni wọ́n wà. Ṣùgbọ́n àjọ DSS ní kí wọ́n dá wọn padà sí ọ̀dọ̀ àwọn lélẹ̀ táwọn èèyàn yìí sọ fún wa wípé ojoojúmọ́ ni wọ́n máa ń na àwọn, lélẹ̀ tó túmọ̀ sí wípé látọjọ́ tí wọ́n ti fààyè bẹ́ẹ̀lì sílẹ̀, ká ní lọ́kàn wípé wọ́n tún ń fìyà jẹ àwọn èèyàn wa ní ọgbà DSS níbi tán wà. Ọjọ́ mélòó ni wọ́n wàá jẹ̀yà ẹ̀dà? Ọ̀dọ́wọ́ èyìn, ọ̀dọ́wọ́ èmi, ọ̀dọ́wọ́ gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ní ìlú Àbújá, ọ̀dọ́wọ́ ọmọ Yorùbá tó léèyàn nílùú Àbújá, ọ̀dọ́wọ́ gbogbo ọmọ Yorùbá láti jẹ́ ká gbárùkù tì wọ́n. Ìdí ni pé àwọn èèyàn wọ̀nyí, wọn ò jalè, wọn ò pààyàn, wọn ò dẹ̀ gbógun ti ìjọba. Ohun tí wọ́n ń béèrè fún òun náà ni ẹ̀tọ́ ọmọnìyàn, torí pé àtayébáyé láti bá kéèyàn wà nínú ilé kan kó sì wò wípé inú ilé ọ̀la lùbáríkà kò fún mi láyọ̀, mi ò ní kó nǹkan tí mo ní ń bẹ̀, ó ń dínkù ni, tàbí pé kò lé kò dínkù, ojú kan náà ni mo wà bí adágún odò tó mo fẹ́ jáde kúrò nínú ilé kí n wálé mi tuntun. Àtayébáyé láti bá. Bákan náà ló ti jẹ́ wípé àtayébáyé lọ́kọ àtìyàwó ti wà nínú ìgbéyàwó tí kò ní tẹ́ ọ̀tún tàbí òsì lọ́rùn, táwọn méjèèjì ọ̀dẹ̀ sọ wípé ókè tó já fẹnukò lórí pé kẹ́mọ́ mọ́ lọ lẹ́mọ́, káfí ọmọ lọ láfì, mi ò ṣe mọ́, kò tẹ́ mi lọ́rùn mọ́, ìbágbépọ̀ rẹ ò bá mi lára mu mọ́. Eléyìí tí wọn ò bá lè yanjú fúnra wọn, wọn á máa kó lọ ilé ẹjọ́. Adájọ́ dẹ̀ béèrè lọ́wọ́ wọn tó ń gbọ́, ọkọ rẹ lòun ò ṣe mọ́, ń gbọ́, ìyàwó rẹ lòun ò ṣe mọ́, sọ́tẹ̀wọ́ náà lọ́rùn ẹ̀ ìgbà tó ti lòun ò ṣe mọ́, ẹ jẹ́ kí kálukú wọ́n máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Wáì tó wá jẹ́ pé ìgbéyàwó orílẹ̀-èdè Nàìjíríà, àwa kan sọ wípé àwa ń lọ, ẹ̀yà Ìgbò ní àwọn ń lọ, wọ́n ní àwọn ń fẹ́ Biafra, ìran Yorùbá ní àwa ń lọ, aláǹfẹ́ Yorùbá Nation. Wáì tó wá jẹ́ tìpátìkúùkù ni wọ́n fi fẹ́ dè wá mọ́lẹ̀? Àkọ́kọ́ nìyẹn. Wáì tó wá jẹ́ pé níwọ̀nba àgbà tá a bá ti ń béèrè fún Yorùbá Nation, òun náà ni wọ́n ń sà wá sínú àgò gẹ́gẹ́ bí adìẹ. Àwọn èèyàn wa tí wọ́n ń sà sínú àgò, àwọn náà la ti ń gbìyànjú láti gbà jáde láti iye ọjọ́ tí wọ́n ti mú wọn. Kí Pàṣọmi ọmọ sọ̀rọ̀ jù, kí ni nǹkan tá a fẹ́? Ọ̀rọ̀ débi tó lóògùn tí sá. Ǹgbà tí mo sọ̀rọ̀ lánàá, tí mo ṣètò lánàá, ohun tí mo sọ ni wípé àwọn onídùúró méjì fún àwọn mẹ́jọ, onídùúró méjì fún àwọn mẹ́rin. Bọ́kàn wá ṣe rò nìyẹn, bí gbogbo wa ṣe gbà nìyẹn. Àfi ìgbà tá a wá ń gbọ́ wípé kò rí bẹ́ẹ̀ o, onídùúró méjì méjì fún ẹnì kọ̀ọ̀kan, that is 24 sureties ńlá nídìí báyìí. Àwọn 24 ni wọ́n gbọ́dọ̀ jẹ́ onídùúró fún àwọn èèyàn wa. Ẹ wá jẹ́ ká ti bí ìsáná kí èso ògùn láàrin àwọn 16 yẹn.
Àwọn tí àwọn láàrin àwọn 24 yẹn, 16 nínú wọn òun náà ló jẹ́ wípé wọ́n kàn gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń gbé ní ìlú Àbújá. Wọ́n gbọ́dọ̀ ní valid address, ìyẹn ni wípé wọ́n á ní àdírẹ́sì tá a tọpa wọn sí tó dẹ̀ jẹ́ pé a máa bá wọn ń bẹ̀ wípé ókè o, lóòótọ́ ìbí ìbáyìí ni wọ́n ń gbé. Wọ́n ní valid identification àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn mẹ́jọ tó kù tí wọ́n máa jẹ́ onídùúró fún àwọn mẹ́rin tìdàkejì, kí ni àwọn máa ní? Òun náà ni pé wọ́n gbọ́dọ̀ jẹ́ òṣìṣẹ́ ìjọba nílùú Àbújá tó jẹ́ pé ó ní level 12 and above. Irú àwọn èèyàn tí wọ́n lè dúró fún àwọn èèyàn wa nìyí. Báwo ló ṣe wá wà complicated? Kí ló dé tó fi sú wa? Kí ló dé tó fi ń rẹ̀ wá? Òun náà ni wípé àwọn èèyàn wọ̀nyí, kò sí ẹni tó ń gbé nílùú Àbújá láàrin wọn. Sábàbí ló gbé wọn délùú Àbújá, sábàbí ló sọ wọ́n dèrò Àbújá lọ́sàn-án gangan. Wọn ò lẹ́bí ń bẹ̀, wọn ò lára ń bẹ̀. Yálà àwọn tí ń gbé Ìbàdàn, yálà àwọn tí ń gbé káàkiri ilẹ̀ Yorùbá, òun náà làwọn èèyàn wọ̀nyí. Báwo la ṣe fẹ́ rí onídùúró ní ìlú Àbújá tí ó ń gbé ní ìlú Àbújá? Now, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n wá sọ pé ó nira, èmi wá sọ pé kò nira. Ìdí ni wípé ìran Yorùbá náà dominate ìlú Àbújá. N tá ń gbìyànjú láti sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ni wípé ẹ jẹ́ ká ní lọ́kàn wípé ẹbí wa làwọn èèyàn wọ̀nyí. Ìdí ni pé wọn ò jalè. Ẹni tí ó bá ti jalè, kò sẹ́ni, kò sígbà tá a lè dúró fún. Ẹni tí ó bá ti lu jìbìtì, kò sígbà tá a lè dúró fún. Ẹni tí ó bá ti pààyàn, kò sígbà tá a lè dúró fún. Á gba Yorùbá Nation, á gba Yorùbá Nation, ó ṣe wá di tó máa jẹ́ tìpọ̀n tí èlé tí ọ̀jẹ̀ kankan wo kó ọrùn sùlàparò kú sí. Eléyìí ni a fi ń rọ ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ wà nílùú Àbújá pé ẹ má jẹ́ kí ẹ̀rù ó bà yín láti bá wa jáde sí àwọn èèyàn wa, láti jẹ́ onídùúró fún wọn. A dẹ̀ nígbàgbọ́, a dẹ̀ ń fi dá yín lójú wípé kò sí ọ̀kankan nínú wọn tó lè sá lọ kí ìgbẹ́jọ́ tó parí, torí pé ìgbẹ́jọ́ wọn náà ò ní pẹ́ parí nígbà tí òdodo bá ti fojú hàn wípé ìjọba ńlọ́sẹ̀ wá, kì í ṣe àwa la ṣèjọba. Ìdí ni pé ọ̀nà tí wọ́n gbà kó wọn, ọ̀nà tí wọ́n gbà àtáàkì wọn kì í ṣe ọ̀nà tó bá òfin mu. Ibẹ̀ yẹn kọ́ la fẹ́ lọ lónìí. Ibi tá a fẹ́ lọ ni wípé ọ̀nà láti gba àwọn èèyàn wa yìí jáde ńlá fi ń sọ fún gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé pé a ní ìdí onídùúró méjì méjì fún ọ̀kọ̀ọ̀kan àwọn èèyàn wa méjèèjìlá tó wà ní akóló àwọn DSS. Ẹ má dẹ̀ jẹ́ ká gbàgbé pé mo ní kò sí ìrọ̀rùn, kò sí ìdẹ̀rùn, kò sí ìfọ̀kànbalẹ̀ níbi tí wọ́n wà. Tẹ́ bá bi wọ́n léèrè nígbà tí wọ́n wà nílé ẹjọ́, àwọn gangan sọ wípé ó tẹ́ àwọn yóò kì bá ti dùn mọ́ àwọn kí wọ́n gbé àwọn lọ sí correctional center than kí wọ́n dá wọn padà sí àgọ́ DSS. Ṣe mọ̀ bí ìgbà téèyàn rí ìjàngbọ̀n ṣùgbọ́n tí ò lè bọ́ ìjàngbọ̀n yìí kúrò lọ́rùn tó jẹ́ tìpátìkúùkù, òun náà ní eléyìí. Mò ń bẹ̀ yín nínú àánú yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà nílùú Àbújá, ẹ jẹ́ ká dìde. Tá a bá rí nínú yín tó ní interest láti dúró fún àwọn èèyàn wa, kò sí eléyìí tẹ́ ẹ̀ lè kàn sí nínú gbogbo àwa agitator, gbogbo àwa tá ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀ wọ́n, ẹ mọ̀ wá, ẹ̀ ń bá wa pàdé káàkiri lórí ẹ̀rọ ayélujára. Ẹ kò sí eléyìí tẹ́ ẹ̀ kàn sí nínú wa tá à ní mọ bá a ṣe fẹ́ connect yín mọ́ àwọn agbẹjọ́rò tí wọ́n ń dúró fún àwọn èèyàn wa. Ìrànlọ́wọ́ ẹyọ kan tá a nílò lọ́wọ́ yín báyìí nìyí, ẹni tí yóò dúró gẹ́gẹ́ bí onídúró fún àwọn èèyàn wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ìtànfẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ń bẹ nílùú Àbújá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ wà lókè òkun ṣùgbọ́n tẹ léèyàn, tẹ lẹ́bí nílùú Àbújá, tínú yín dẹ̀ dùn wípé nǹkan táwọn èèyàn yìí ń jà fún kì í ṣe ìfẹ́ inú tiwọn nìkan, bí kì í ṣe ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, káwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn wa ọ̀la kí wọ́n lè wà lómìnira tí pàápàá ẹ̀yin tí ẹ ti wà lókè òkun fáìmọye ọdún, ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ láti wá sí ilẹ̀ bàbá yín ṣùgbọ́n tí ẹ̀rù ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá tó ń bà yín, tí òfin lọ́kàn balẹ̀, tẹ́ fi ń wo pé tẹ́ ẹ bá lọ lé ẹ̀ mọ nǹkan tí yóò ṣẹlẹ̀. Gbogbo yín náà là ń rọ̀ láti bá wa pé àwọn ẹbí, ará, ọ̀rẹ́ yín tí wọ́n fi ìlú Àbújá ṣe ibùjókòó ń pé kí wọ́n jọ ní tìtorí tọlọ́run láti dìde ìrànlọ́wọ́ fún wa. Àwa ni wọ́n máa lérò pé àwọn ṣe fún lónìí, Ṣùgbọ́n àwọn náà ṣe fún ẹbí wọn lọ́la, torí pé bí ìlú òdùn tó de òrójú kò síbi táti rọmọ tálákà tí ó ròde ẹmu. Ìrọ̀rùn ogi òun náà nìrọ̀rùn ẹyẹ. Tá a bá ti wà ní àlàáfíà, dandan ni kẹ́yìn tẹ́ wà lókè òkun kẹ́ wà ní àlàáfíà. Bá a bá ti rí jẹ nírọ̀rùn, dandan ni kí wàhálà wa kó dínkù lọ́rùn yín. Àǹtí, àmọ̀rí nǹkan kan jẹ, ẹ send owó sí wa. Uncle, wọ́n ti lé àwọn ọmọ mi ní school o. Sister, afẹ́ṣèkó mọ́. All those things ó máa dínkù, torí pé bí wọ́n bá ti rí ṣe nílé, dandan ni kí tìyín náà kò tó yín ná níbi tẹ́ wà. Ṣé mọ̀ pé iṣẹ́ àṣelàágùn lẹ́ ń ṣe, iṣẹ́ àti ibìkan débìkan òun náà lẹ́ ń ṣe. A kì í wá kí aláṣekù pókú iṣẹ́ àṣetán ló lórí yìn. Gbogbo ọmọ Yorùbá pátápátá òun náà là ń bẹ̀. Ẹlẹ́bí nílùú Àbújá, ẹlára nílùú Àbújá, ẹlọ́rẹ̀ẹ́ nílùú Àbújá, ẹníyè kan nílùú Àbújá, ẹ bá wa pè wọ́n, ẹ jẹ́ ẹ sọ pé kí wọ́n fi ọkàn balẹ̀ láti ṣe onídùúró fún àwọn èèyàn wa. Ìdí ni wípé gbogbo nǹkan tá a fẹ́ òun náà ló máa tó wa lọ́wọ́ nírọ̀rùn. Kò sí ọ̀kankan nínú wọn tó lè sá lọ síbì kankan títí ìgbẹ́jọ́ yóò fi parí lágbára Ọlọ́run. God bless you all. N tó gbé mi wá òjò báyìí lọ ní sáà yìí, ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀ yín, mo wá pàrọwà fún ẹni wípé kẹjọ́ sítorí tọlọ́run, ẹ bá wa dìde fún àwọn èèyàn wa. Ṣọtí méjì méjì fún ẹnì kọ̀ọ̀kan. Eléyìí tí ó jẹ́ ti yẹn pé mo ní àwọn mẹ́rin kan wà tí àjọ DSS tí wọ́n fẹ́ dá padà sí ọ̀dọ̀ wọn pé kí wọ́n tó wà lọ́dọ̀ àwọn for another 14 days. Ṣé ẹ gbàgbé pé mo ní Lady K wà láàrin wọn? Lady K jẹ́ kan nínú àwọn mẹ́rin yẹn. Nínú àwọn mẹ́rin yẹn, òun náà ni onídùúró wọn. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní level 12, ó gbọ́dọ̀ jẹ́ òṣìṣẹ́ ìjọba tó ń jẹ́ level 12 and above. So God bless you all. Bẹ́ẹ̀ ṣe ń ṣe, a nígbàgbọ́ wípé so far ta níran, ta ní ẹbí, ta níyè kan, a nígbàgbọ́ wípé ẹ dìde ìrànlọ́wọ́ sí wa, yóò dẹ̀ bọ́ sí rọrùn fún wa. Ìgbàkigbà tá a bá tún padà wá sórí atẹ́gùn, orin ayọ̀ ní yọ̀gbẹ́nu wa, ọpẹ́ náà lápadà wá dúpẹ́. Ẹ ṣé, àmọ́ rírì yín. God bless you all. Ẹ má gbàgbé, ó wù mí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé kí n gba ìpè lórí ètò yìí o. Ǹwá mọ̀ bóyá eléyìí yóò ṣeé ṣe. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó ti pè mí lórí WhatsApp. Ó mà ga o. Ẹ má bínú, ẹ ní láǹfààní àti pè mí nísìnyí, ẹ láǹfààní àti pè mí lákòókò mi. God bless you all. Ẹ má gbàgbé láti like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live. Ẹwà Èdè Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, Oríkì Yorùbá TV, Òwe Yorùbá TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. God bless you all. Bye gàrí o.